Àyìn lógo fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa, nínú ayé ẹnì kankan. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Jésù gbọ́pẹ́. Jésù, Olúwa gba ìyìn. Ọba tó pọ̀ nípa àtàgbà, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Lórúkọ Jésù, Olúwa gba ìyìn. Fún iṣẹ́ ìyanu rẹ tó ṣe inú ayé ẹnì kankan lónìí. Lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Olúwa gba ìyìn. Bàbá, nawọ́ agbára rẹ jáde. Bàbá, nawọ́ agbára rẹ jáde. Sínú ayé ẹnì kankan lórúkọ Jésù, Olúwa nawọ́ agbára rẹ jáde. Olúwa fagbára rẹ hàn. Lórúkọ Jésù, Olúwa fagbára rẹ hàn. Lórúkọ Jésù, Olúwa fi agbára rẹ hàn. Olúwa dá sọ̀rọ̀ ẹnì kankan. Ọ̀rọ̀ ayé ẹnì kankan lórúkọ Jésù, Olúwa dá sí. Lórúkọ Jésù, ọ̀rọ̀ wa ń fẹ́ dá sí, Olúwa dá sí. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Olúwa nawọ́ ògo rẹ jáde. Olúwa nawọ́ ìtúsílẹ̀ rẹ jáde. Lónìí, ṣe bí Ọlọ́run. Lónìí, lórúkọ Jésù, ṣe bí alágbára. Fi àárọ̀ yìí tú ìdè. Nú ayé ẹnìkan, fi àárọ̀ yìí já ìdè. Fi àárọ̀ yìí tú ìdè. Fi àárọ̀ yìí já ìdè. Fi àárọ̀ yìí tú ìdè. Olúwa, fi àárọ̀ yìí já ìdè. Nú ayé ẹnìkan lórúkọ Jésù, Olúwa fi àárọ̀ yìí tú ìdè. Olúwa fi já ìdè. Nú agbára rẹ kó bú jáde. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún ìfẹ́ tó dájú lórí ayé wa gbogbo, fún àánú tó pọ̀ bí iyanrìn tárí gbà níwájú rẹ̀. Ọba tí òjòjò tì wá, ọba tí ò jẹ́ káyé kẹ́gàn wa, ọba tí ò jẹ́ ká sunkún, ọba tí ò jẹ́ á lulẹ̀, ojú wọn tún mọ́, ojú kà wá máa láyọ̀ ọkàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run gbà ló máa ṣeun. Olùgbà ló máa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ, èyí tí Ọlọ́run ṣe lórí ayé wa gbogbo. Ó ṣe Ọlọ́run ìgbàlà ńlá, ó ṣe Ọlọ́run ìwòsàn ńlá. A gbé ọ̀gá fún àǹfààní tó fún wa. Jésù ó máa ṣeun o. Jésù ó máa ṣeun o. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. A gbé kó dá wa sí òpá mọ́. Ẹ kó sọ wá di alààyè ọkàn. Ẹ kó jẹ́ káyé kẹ́gàn wa. Olùgbàlà ó máa ṣeun. Ẹnu Ísírẹ́lì ó ṣe. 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 Alágbára gíga ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kó gbogbo ẹ̀mí ìmoore, kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ kó ṣe. Ó ṣe o. Ó ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe. Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ìwòsàn ó máa ṣe. Ní gbogbo ọ̀nà ni kó fi dúpẹ́. Ní gbogbo ọ̀nà kó fi dúpẹ́. Ní gbogbo ọ̀nà ni kó fi dúpẹ́. Ní gbogbo ọ̀nà ni kó fi dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá kó ṣe o. Ọba tó pọ̀ nípa tagbá ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run tí ò fi wá sílẹ̀. Ọlọ́run tí ò fi ayé wa sílẹ̀. Ọlọ́run tí ò fi ọ̀nà wa sílẹ̀. Ọba tó pọ̀ wá mọ́. Ọba tó dá wa sí. Jésù ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun.
Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Bó ṣe o. Pé ní gbogbo ọ̀nà ló fi dúpẹ́. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ní gbogbo ọ̀nà mo fi mọ́pẹ́ wá o. Bàbá, gbọ́pẹ́ mi lónìí. Ọlọ́run tó pọ̀ nípa tagbá, Olúwa gbọ́pẹ́ mi. Ní gbogbo ọ̀nà mo fi dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run, Olúwa gbọ́pẹ́. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Ní gbogbo ọ̀nà mo fi mọ́pẹ́ wá. Olúwa gbọ́pẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́pẹ́. Olúwa gbà yín. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣé. Mo fẹ́ kó dúpẹ́ àṣẹ̀dá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà, ó ṣé. Ní gbogbo ọ̀nà mi ò máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn sẹ́. Níwájú Ọlọ́run fún oore gbogbo tó ń ṣe lórí ayé rẹ. Fún oore gbogbo tó ń ṣe lórí iṣẹ́ rẹ. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ó ṣé, ó ṣé, ó ṣé Ọlọ́run ìgbàlà. Ó ṣé, ó ṣé Ọlọ́run òwòsàn. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ọba tí ò ń da májẹ̀mú. Ọba tí ò ń da májẹ̀mú. Dúpẹ́ lọ́wọ́ májẹ̀mú tó bá ayé rẹ dá lóun ó pa ọmọ tọmọtọmọ. Májẹ̀mú tó bá ayé rẹ dá tó lóun ó pa ọmọ tilétilé. Ọba tí kò ń da májẹ̀mú. Ó ṣé, ó ṣé o. Gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbogbo èèyàn fi gbogbo ẹ̀mí ìmoore hàn lọ́wọ́ Jésù yìí. Bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run tó pọ̀ nípa tagbá, ó ṣé. Olùgbàlà ó ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Jésù aláàánú mi ò máa máa ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Mo fẹ́ kó dúpẹ́ lọ Jésù. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù ní àárọ̀ yìí. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Jésù ṣe o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ lọ́rùn wa. Ẹ bá mi gbéga.
Ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Ẹ bá mi gbéga o, olórí ayé ńlá. Ẹ bá mi bàbá. Bàbá mímọ́, oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ́rùn. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Kábíyèsí Olódùmarè, ẹ bá mi yìn bàbá. Bàbá mímọ́, oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ́rùn wa. Ìwọ ló tó ó bẹ́ẹ̀, ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó ó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo lórí ayé rẹ̀. Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo lórí ayé àwọn ọmọ rẹ̀. Ọlọ́run, ó tó bẹ́ẹ̀, ó tún ju bẹ́ẹ̀ lọ láti gba gbogbo ògo lórí ayé mi o. Jésù, ó tó bẹ́ẹ̀, ó tún ju bẹ́ẹ̀ lọ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, kó fẹ̀mí ìmoore hàn sẹ́. Olúwa, ó tó bẹ́ẹ̀, ó tó láti gba gbogbo ògo. Ó tún ju bẹ́ẹ̀ lọ lórí ayé mi. Ó tó láti gbà á. Gbogbo ìyìn ńkọ́, gbogbo ọlá ńlá. Ẹ ó tó bẹ́ẹ̀, ó tún ju bẹ́ẹ̀ lọ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí ọ̀nà mi gbogbo. Ó tó bẹ́ẹ̀, ó tún ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, ó tó bẹ́ẹ̀ o. Ó tó bẹ́ẹ̀, ìwọ ló tó láti gba ògo. Mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ọlá fún ọ. Mo fi gbogbo ìyìn fún ọ. Fún ohun tó ń ṣe, fún ohun tó ń ṣe nínú ayé mi lónìí, fún ohun tó ń ṣe nínú ilé mi, fún ohun tó ń ṣe lẹ́bi nínú ẹbí mi. Ọ̀tá tó ipò tó wà yẹn, ọ̀tá ò fẹ́ kó o débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run yóò gbà. Olúwa, mo dúpẹ́ pé ò fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo gbé ọ ga torí pé o ò fi mí lé ìfẹ́ ọ̀tá mi lọ́wọ́. O ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá ṣẹ lórí mi. Ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ọlọ́run, mo gbé ọ ga o. O ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá kó ṣẹ lórí ayé àwọn ọmọ mi. O ṣé o. Ó gbà mí lọ́wọ́ ìtìjú. Ó gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ó gbà mí lọ́wọ́ wàhálà. Dúpẹ́ lọ́wọ́ Jésù, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó mà ṣe o. Jésù ó ṣé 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 o. Akọ́dá yóò ṣé o. Ẹ̀rù jẹjẹ bàbá. Bàbá mi àgbà, ó ṣé. Ọlọ́run ìgbàlà mi, ó mà ṣe. Jésù ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe. Mo dúpẹ́. Ẹ o, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ o, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run alààyè. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́. Ọlọ́run ìgbàlà mi, ó ṣé. Ó ṣé o. Ó ṣé, ó ṣé, ó ṣé. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Bàbá, ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Dúpẹ́ sẹ́, ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́? Ó yá sẹ́, ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o?
Ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àṣírí mi jì mí. Pé kó gbàdúrà bí k'Ọlọ́run kó jọ̀ọ́, kó fi àánú gbọ́ ọ́. Olúwa, jọ̀ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, jọ̀ọ́, dárí àṣírí jì mí. Olúwa, wẹ àbàwọ́n mi nù. Olúwa, wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ gbà mí lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ gbà mí lónìí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ lórí. Mẹ́kọ̀ọ́ gbàdúrà kó béèrè fún ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Wọ́n lọ́run porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Nínú ibú ẹ̀jẹ̀ rẹ, Olúwa, rì mí bọ̀bẹ̀. Olúwa, rì mí bọ́nu ibú ẹ̀jẹ̀ rẹ. Ohun tí ò bá rí ẹ̀ tó bá rí ẹ̀jẹ̀ náà, kò ń ṣẹ̀jẹ̀ ewúrẹ́ o. Ẹ̀jẹ̀ ewúrẹ́ ò lè ṣe nǹkan kan. Ohun tí ò bá rí ẹ̀jẹ̀ náà, òun yóò rí wọn kọjá. Ah, màsáàdà kúdà kàbàyà. Àwọn Ọlọ́run ò bá gbàdúrà pé kí Ọlọ́run tó pọ̀ nípa tàgbà kó da ẹ̀jẹ̀ rẹ̀, kó dà lé ọ lórí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ní orúkọ Jésù, kó ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn ní ọ̀nà mi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù, kọjá lọ kó ṣáájú mi. Háì káríà. Ẹ̀jẹ̀ Jésù ṣàn nínú ayé mi lónìí. Ẹ kó porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí mi. Wá, ẹ̀jẹ̀ Jésù ṣàn kó ṣáájú mi. Ó bá gbàdúrà kí ẹ̀jẹ̀ náà kó ṣàn lórí ẹ̀. Màdé kàtàlí zagaba. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Bàbá o, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o lọ́wọ́ ìṣòro ayé. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì láyé. Ó wá tú mi sílẹ̀. Ó wá, óyá, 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 óyá. Ó wá tú mi sílẹ̀. Ó wá, óyá, gbàdúrà sẹ́. Ó wá tú mi sílẹ̀. Ó wá tú mi sílẹ̀. Ó porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ mí mọ́ lọ́wọ́ àmìkámì táyé fi sí mi lára. Ẹ̀jẹ̀ Jésù gbà mí lọ́wọ́ ogun ìdílé. Ẹ̀jẹ̀ Jésù gbà mí lọ́wọ́ ogun àmúbọ́. Ẹ̀jẹ̀ Jésù gbà mí lọ́wọ́ ogun àṣetì. Pé kó porúkọ Jésù, ẹ̀jẹ̀ náà èyí tá a ta lórí igi àgbélébùú. Ẹ̀jẹ̀ náà èyí tó ṣàn lórí igi àgbélébùú fún ìràpadà ayé rẹ lónìí. Kó ra ayé rẹ padà lọ́wọ́ ìyà, kó gbà ẹ́ lọ́wọ́ ìtìjú, kó gbà ẹ́ lọ́wọ́ ẹ̀gàn. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù fọhùn rere lórí ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù fọhùn rere lórí ayé mi lónìí.
Ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú, ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ náà tí ń gbógun mi, tí ń bá ogun wí. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ ra ayé mi padà. Olórúkọ Jésù, ìràpadà rẹ kó di mímọ̀ lórí ayé mi. Ọba Ọlọ́run, gbàdúrà. Ẹ Jésù ṣe fún ayé rẹ bẹ́ẹ̀ kó di mímọ̀ lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ làbí àdàkùtà yá lè sọ tẹ̀lé kaba yìí. Ẹ̀jẹ̀ Jésù ìta fi ṣe ìràpadà mi sẹ́ kó di mímọ̀ lórí ayé mi. Ní orúkọ Jésù, kó di mímọ̀. Olúwa, sọ ẹ̀jẹ̀ rẹ di mímọ̀. Olúwa, sọ ẹ̀jẹ̀ rẹ di mímọ̀. Màlá prada ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ ní kóró, Olúwa mi, tẹ̀jẹ̀ ní kóró sẹ́. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ sẹ́, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Torí ọmọ sá, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá wa láre. Bàbá, a ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró. Ọlọ́run máa ro ohunkóhun ló ti ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ rẹ ò gbúdọ̀ lásán lórí ayé mi. Mọ́nà gbàdúrà, sọ pé Olúwa, ẹ̀jẹ̀ rẹ má jò, ẹ̀jẹ̀ kò gbúdọ̀ lọ lásán lórí ayé mi. Ẹ̀jẹ̀ rẹ ò gbúdọ̀ lásán lórí ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe ìràpadà mi sẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe ìtúsílẹ̀ mi sẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó sọ ọkàn mi jí sẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó sọ mí di ààyè sẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó lọ wá ire mi wá rí. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò gbúdọ̀ lọ lásán lórí ayé rẹ. Ó san gbèsè ni. Ẹ̀jẹ̀ Jésù kò gbúdọ̀ lọ lásán lórí ayé mi. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ mi. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìràpadà ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìtúsílẹ̀ ayé rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń darí ayé mi rú. Gbogbo ọwọ́ tí ń fẹ́rẹ̀ mi dànù. Gbogbo ọwọ́ tí ń yíre mi dànù. Gbogbo ọwọ́ tí ń ba ire mi jẹ́. Gbogbo ọwọ́ tí ò jẹ́ kí ire mi kó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ọwọ́ tí ò jẹ́ kí ríre mi gbà. Olúwa ṣe má ṣẹ́. Olúwa ṣe má ṣẹ́. Olúwa ṣe má ṣẹ́. Ó fẹ́ kó porúkọ Jésù. Olúwa ṣe má ṣẹ́. Ọwọ́ tí ń dí mi lọ́wọ́. Olúwa ṣe má ṣẹ́. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa ṣe má ṣẹ́. Porúkọ Jésù dáadáa. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Olúwa ṣe má ṣẹ́. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ń dí ọ lọ́wọ́. Ọwọ́ tí ò fẹ́ kó kọjá lọ sẹ́. Ọwọ́ tí ò fẹ́ kó jẹ́ ènìyàn láyé. Ní orúkọ Jésù. Olúwa ṣe má ṣẹ́. Ò bá gbàdúrà dáadáa pé kí Ọlọ́run kó ṣe má ṣẹ́ o. Olúwa ṣe má ṣẹ́. Ní orúkọ Jésù. Olúwa ṣe má ṣẹ́. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó ṣe ọ̀tá rẹ mọ́ṣẹ́ lónìí. Ní orúkọ Jésù. Olúwa ṣe má ṣẹ́. Adínlọ́wọ́ ènìyàn, adóṣíwájú ẹni ènìyàn, ní orúkọ ajírégbé ènìyàn, abarejẹ́ ènìyàn sẹ́, ayíredànù ènìyàn, ní orúkọ Jésù, nínú ayé mi, lórí ayé mi, Olúwa ṣe má ṣẹ́. Orúkọ Jésù. Gbogbo agbára tó ní kó mọ́ ṣe ni láńbìlà ló tàlẹ́dà, gbogbo ìka ènìyàn sẹ́, gbogbo àkókò lọ kó fò kó ní ṣó. Ó yá, lórúkọ Jésù, Olúwa ṣe má ṣẹ́. Jésù sọ pé ta ló wọlé alágbára lọ láti sọ fún alágbára kó fún tó láti kó ní ìkógun láì pé ó di alágbára náà. Wọ alágbára ayé mi, wọnú ìdè ní orúkọ Jésù ní. Ó yẹ pé orúkọ Jésù dáadáa. Alágbára ayé mi, wọnú ìdè. Alágbára ayé àwọn ọmọ mi, wọnú ìdè ní orúkọ Jésù. Olúwa gbèdè. Orúkọ Jésù. Alágbára ayé mi o, ní orúkọ Jésù, èyí tí ń fi ayé mi ṣẹrú. Alágbára ayé mi o, èyí tí ń fi ayé àwọn ọmọ mi ṣẹrú. Alágbára ayé mi o, èyí tó ń fi ìrìn àjò mi ṣẹrú, ní orúkọ Jésù. Alágbára ayé mi o, èyí tó ń fi ọ̀nà mi ṣẹrú, orúkọ Jésù, kó wọnú òde lọ. Orúkọ Jésù sẹ́, kí alágbára náà kó wọnú òde. Alágbára ayé mi, alágbára tí ò fẹ́ kí n kọjá, alágbára tí ò fẹ́ kí n bọ́, alágbára tí ò fẹ́ kí n ríre gbà, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mọ́ṣẹ́. Ó yẹ bá mi ṣe mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mọ́ṣẹ́.
Alágbára ayé àwọn èèyàn yìí, alágbára tí ń dí ayé wọn lọ́wọ́, alágbára tí ń dí ayé wọn lọ́wọ́, alágbára tí ń fare sẹ́yìn, alágbára tí ò fẹ́ kán rí orin yẹn gbàsẹ́, alágbára tó ń díre lọ́wọ́, alágbára tí ń díre lọ́wọ́, alágbára tó ń dí ohun ayọ̀ rẹ lọ́wọ́, alágbára tí ń dí ìbùkún rẹ lọ́wọ́. Olúwa ṣe mọ́ṣẹ́ orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àníṣe ọmọ Ọlọ́run, gbàdúrà pé Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa ṣe alágbára ayé mi mọ́ṣẹ́ lónìí ní orúkọ Jésù. Alágbára tí ń yọ ayé mi lẹ́nu, alágbára tí ń bá ayé mi jà, ní orúkọ Jésù. Alágbára tí ń bínú sí ayé mi láì nídìí, orúkọ Jésù. Alágbára tó bá ọ dá májẹ̀mú pé kó o fò ní kó o nìṣó, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ṣe alágbára mi mọ́ṣẹ́. Fáráò dúnwájú, ó ṣe mọ́ṣẹ́. Angle avadia lòtẹ́lì àgàtàlíà sèkátàlíà, ọba tó gbé Fáráò mì ní orúkọ Jésù, ní kàtàlíà ètò sọ sínú òkùnkùn gbàgbé, ní orúkọ Jésù. Ó yá, alágbára tó dó wájú mi, alágbára tó dó níwájú ayé mi, alágbára tó dó níwájú ọ̀nà mi gbogbo, alágbára tó dó níwájú àwọn ayé àwọn ọmọ mi, alágbára tó dó ní ìrìn àjò mi sẹ́, alágbára tó dúró kó pé kí n wò bí n ṣe ṣe, alágbára tó dúró tó sọ pé ẹ ń wò bí n ṣe gbé gbà, ní orúkọ Jésù. Ọba Ọlọ́run, gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó ṣe alágbára náà mọ́ṣẹ́ kó lè ṣeé ṣe fún ọ. Màná nànà bàdà, orúkọ Jésù. Olúwa ṣe alágbára ayé mi mọ́ṣẹ́ kó lè jọ fún mi láyé, orúkọ Jésù. Olúwa ṣe mọ́ṣẹ́. Alágbára tí ń dí mi lọ́wọ́, alágbára tí ń dí mi lọ́wọ́, alágbára tí ń dí ayé mi lọ́wọ́, alágbára tí ń dí ògo mi lọ́wọ́, orúkọ Jésù. Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Olúwa ṣe mọ́ṣẹ́ orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó jọ̀ọ́ nínú àánú rẹ̀ lónìí kó ṣe alágbára ayé rẹ̀ mọ́ṣẹ́. Gbàdúrà dára sẹ́. Ọba tó pọ̀ nípa ti agbára, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe fídíò yẹn, ó bá jẹ́ alábùkún fún. Ìwọ tó yẹ pé ò rí notification yẹn, nǹkan tí màá kọ sọ ni pé ìgbà míì kò ní kẹ́ do the notification. Nǹkan tẹ́ kàn máa ṣe ni pé tó bá ti mọ̀ pé àkókò àdúrà yẹn, ṣáà máa lọ sí page yẹn, máa search, máa search wá, á rí. Ẹ bá ti mọ̀ pé ẹ ti mọ̀ page yẹn, if you just begin to look, àṣà pé àgbà Ọlọ́run á wá. Ọ̀pọ̀lọpọ̀ àgbà àwọn ò rí notification. Ẹ má do the notification, or you turn it on your notification to receive notification. You turn it on, and tó bá wà pé it's on and ẹ tí rí náà, ẹ kọ́tẹ́ máa kọ́ ṣe ni pé ẹ bẹ̀rẹ̀ sí lọ sí page yẹn. Once ẹ ṣàwọn pé ìgbà tó bá fi scroll sọ́nù, bá fi sósì, á jáde. Àní porúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní ta ni ó wọlé alágbára lọ láti kó ní ìkógun, bí kò ṣe pé yóò kọ́ dé, bí kò ṣe pé alágbára tó tá a túlẹ̀ fún ayé ẹ, alágbára tá a túlẹ̀ fún ayé mi, ètò tó lè náwó jáde, alágbára tá a túlẹ̀ fún ayé mi ètò ń fẹsẹ̀ rìn, alágbára tá a túlẹ̀ fún ayé mi tó ń gbé mú, alágbára tá a túlẹ̀ tó rojú tó fojú wò ó, orúkọ Jésù ní kàtàlíàbà ní Olúwa ṣe má ṣẹṣẹ tẹ alágbára tó lè náwó tó sì náwó, alágbára tó ti fẹsẹ̀ rìn, Olúwa ṣe mọ́ṣẹ́, ṣe alágbára ayé mi mọ́ṣẹ́. Má rò pé Ọlọ́run ló ń di ẹ lọ́wọ́ o, ẹ o má rò pé Ọlọ́run ni kò fẹ́ fún ọ. Orúkọ Jésù, àní alágbára ayé mi o, alágbára tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa ṣe mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Ní Olúwa ṣe alágbára ayé mi mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Ní oṣù keje rèé, ojú yóò gbúdọ̀ pọ̀. Ó dọ̀ kí n rí ohun tí mo béèrè gbà. Ó ní tí ń béèrè ní rí gbà, ẹni tí ń kalẹ̀kùn là ń ṣí fún. Ó yá, ó yá, ó yá o. Alágbára tí ń dí mi lọ́wọ́, alágbára tí ń dí ayé mi lọ́wọ́, alágbára tí ń dí ìṣeré mi lọ́wọ́, alágbára tí ń dí ògo mi lọ́wọ́, alágbára tí ń dí ẹwà mi lọ́wọ́, alágbára tí ń dí ìbùkún mi lọ́wọ́, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá o. Alágbára tí ń dí olùrànlọ́wọ́ mi lọ́wọ́, tí ò fẹ́ kí olùrànlọ́wọ́ mi kó dìde fún mi, alágbára lórúkọ Jésù tó ń fi ohun rere dùn mí, alágbára tó ń fi ohun rere jẹ mí níyà, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ó yá, Olúwa ṣe alágbára náà mọ́ṣẹ́. Mo ti jí láàárọ̀ ìṣẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù bí tó wà, ìlù ìtìjú, ìlù ìtìjú tí ayé ń lù lórí ayé mi, Olúwa, jẹ́ kí ìlù yẹn kó ya dànù. Ìlù ìtìjú èyí tí ayé ń lù lórí ayé rẹ, kógá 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 kógá. Ìlù ìtìjú tí ayé ń lù lórí ayé àwọn ọmọ rẹ, ìlù náà kó fàya. Olúwa, fa ìlù ìtìjú ya lórí ayé mi o. Ẹ kó porúkọ Jésù. Ìlù ìtìjú tí ayé ń lù pé kó ní kí ayé rẹ máa jó sí, ìlù ẹ̀gàn tí ayé ń lù nítorí ayé rẹ tó ní kí ayé rẹ máa jó sí, ìlù àṣetì tí ayé ń lù lórí ayé mi tó ní kí ayé mi máa jó sí, ní orúkọ Jésù, káwọn èèyàn máa wò ó. Ọgbà gbà pé òun wo aláwò rẹ àwòrẹ́rìn, àwọn èèyàn wò láwò àwòsọkún, wọ́n ń wo rẹ láwò rẹ àwòrẹ́rìn. Kò sí nǹkan tó ṣe. Àwọn èèyàn wọ́n ń wo ayé ẹlòmíì pé ẹ ṣáà máa bá gbàdúrà. Ó porúkọ Jésù sẹ́, àní ìlù ìtìjú tí ayé ń lù lórí ayé mi o, lórí ìrìn àjò mi o, ní orúkọ Jésù, ìlù náà kó fàya. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fa ìlù ìtìjú ya ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fa ìlù ìtìjú ya, ìlù àṣetì, ìlù ẹ̀gàn ìngàdàbò kàpálíà. Orúkọ Jésù pé kó ogun ọ̀run kó fàya. Ẹ fàya nítorí ayé mi ní orúkọ Jésù. Ìlù táyé ń lù nítorí tèmi ní orúkọ Jésù, ìlù táyé ń lù nítorí ayé àwọn ọmọ mi, ò bá gbàdúrà pé kó ogun ọ̀run kó fa ìlù náà ya. Olúwa yọ dànù orúkọ Jésù. Ìlù náà àtẹni tó ń lù ú, Olúwa ṣe wọ́n lọ́ṣẹ́ o ní orúkọ. Olúwa kọlù wọ́n, ìlù náà àtẹni tó ń lù ú ní orúkọ Jésù. Ìlù náà àtẹni tó ń lù ú lórí ayé rẹ sẹ́ ẹ, ìlù náà àtẹni tó ń lu ìlù náà lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, Olúwa fàyà ní orúkọ Jésù. Ìlù ìtìjú, ìlù ẹ̀gàn, ìlù àṣetì àtẹni tó ń lù ú lórí ayé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìlù náà àtẹni tó ń lù fún mi ní orúkọ ní kí n máa jó sí àṣetì, ẹni tó ní kó máa jó sí ẹ̀gàn, ẹni tó ní kó máa jó sí àmúbọ́ ní orúkọ Jésù. Mandia àtàkàtàyà làdálì àgàbà ní orúkọ Jésù. Ìlù náà àtẹni tó ń lù ú, Olúwa fàyà, Olúwa fàyà, Olúwa fàyà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ káàárọ̀ sà, good morning, pastor. Ó sọ fún Ọlọ́run, ọwọ́ àánú Ọlọ́run kó wá mi rí sẹ́ẹ̀ orúkọ Jésù. Ibikíbi tí wọ́n bá gbèyàn sí láyé, tí ọwọ́ àánú bá warí, ayé rẹ̀ yóò ṣe rere. Wọ́n di Joseph sínú túbú o, ṣùgbọ́n ọwọ́ àánú warí jáde ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ láti tì mọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ láti ti ẹ̀dá rẹ̀ mọ́lẹ̀. Ẹ̀ porúkọ Jésù sẹ́, ọwọ́ àánú Ọlọ́run wá mi rí o. Ẹ ò bá wà ní kútí wéńjì, ẹ ò tọwọ́ àánú bá jáde yóò wẹ̀ rí. Ayé ò bá ti gbẹ́ lò, ọba jẹ́ lò tọ̀ tó ẹgbẹ́ ajá lẹ̀ ló jẹ́ lò ní ìsí. Ọwọ́ àánú awọ àrí jáde ńbẹ̀. Porúkọ Jésù mi tí mo wà yìí lórí èèyàn dẹ̀ lè wà níbi tí gbogbo ẹ̀ ti ń dùn mọ́ínmọ́ínmọ́ínmọ́ín, kí ọwọ́ àánú mọ́ wá rí. Á wà bí tó ti dáa, ipò tó dáa, àwọn èèyàn mọ̀ pé kí ló ń ṣe ń bẹ̀ yẹn, kí ló ń ṣe ń bẹ̀ yẹn, kọ́ sáà ọwọ́ àánú wá rí ni. Ó porúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí lónìí. Lórúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá mi rí láwùjọ èèyàn láyé lórúkọ Jésù. Orúkọ Jésù dáadáa, àníṣe ọwọ́ àánú Ọlọ́run pé kó wá ayé àwọn ọmọ mi rí ní orúkọ Jésù. Àní kó gbàdúrà, àárọ̀ rèé, ojúmọ́ ti mọ́ o ní orúkọ Jésù. Ó dá kí ire kó má fún ayé rẹ ní orúkọ Jésù. Àní pé orúkọ Jésù bí tó wà yẹn sẹ́, àní ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Ọlọ́run èyí tí ń gbàyàn lọ́wọ́ ìyà, èyí tí ń gbàyàn lọ́wọ́ ẹ̀gàn, èyí tí ń gbàyàn lọ́wọ́ òṣì ní orúkọ Jésù, èyí tí ń gbàyàn lọ́wọ́ àbùkù, orúkọ Jésù dáadáa mi tó wà. Ọwọ́ àánú Ọlọ́run ó yá wá ayé mi rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run ó yá wá iṣẹ́ mi rí. Ọwọ́ àánú Ọlọ́run.
Ó yá, wọ́ ọ̀nà mi rí. Ò bá porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ọmọ ogun ọ̀run o, ẹ jẹ́ kí ọwọ́ àánú ní orúkọ Jésù màlákàbàyà kó wá ayé mi rí lónìí. Porúkọ Jésù sẹ́, ọwọ́ àánú Ọlọ́run, mo ní kó wá ayé mi rí. Ó yá, jẹ́ ayé mi gbàṣẹ́. Wá mi rí lórúkọ Jésù, kó mú mi já gbangba ní orúkọ Jésù. Wá mi rí lórúkọ Jésù, kó ṣe tèmi fún mi. Wá ayé mi rí lórúkọ Jésù, kó gba tèmi fún mi. Ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run, wá ayé mi rí, kó mú tèmi lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ohun tó ti ń bèrè wájú Ọlọ́run, ohun tó ti ń wá káàkiri, ní orúkọ Jésù, àní gbàdúrà sẹ́, ọwọ́ àánú kó wọ́ ọ rí o. Ọwọ́ àánú Ọlọ́run kó wọ́ ọ rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú kó wá mi rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú kó wá mi rí. Ó yá, pé orúkọ Jésù. Ọwọ́ àánú wá mi rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú wá mi rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú wá mi rí. Àní pé orúkọ Jésù sẹ́, bẹ́ẹ̀ kí ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Ó yá, gbàdúrà, pé orúkọ Jésù sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù ṣe tèmi fún mi. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Jẹ́ ayé mi gbà, jẹ́ ayé mi gbà, jẹ́ ayé mi gbà, jẹ́ ayé mi gbà ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ó yá, ọwọ́ àánú ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́, ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀ o, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀ sá. Wá bá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀, mo wojú rẹ̀ sá. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀ o. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ó yá sẹ́, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi mọ́ sẹ́, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ó yá sẹ́, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ó yá. Òun ní, òun kọ́, òun ní, òun kọ́, ọ̀rọ̀ mi wọ́n darí ẹnìyàn o. Ọba Ọlọ́run ṣeun láyé mi o. Ó kayaya, òun ní, òun kọ́, òun ní, òun kọ́, ọ̀rọ̀ mi wọ́n darí ẹnìyàn o. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kayaya, èmi ní, òun kọ́, èmi ní, òun kọ́, ọ̀rọ̀ mi wọ́n darí ẹnìyàn o. Ọba Ọlọ́run ṣeun láyé mi o. Ó kayaya. Orúkọ Olúwa fi mí dára rere. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa fi ayé mi dára. Ojú wọn ti mọ́ Ọlọ́run ìgbàlà ńlá. Ọjọ́ ń lọ, Olódùmarè. Ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, Olódùmarè. Time is going. Àkókò ń lọ sẹ́ẹ̀. Ọjọ́ ń lọ. Olúwa fi ayé mi dára rere. Fàyè mi dára o. Fàyè mi dára rere. Orúkọ Jésù. Olúwa fi ayé mi dára. Olúwa fi ìrìnàjò mi dára. Mi ì gbúdọ̀ wà lórílẹ̀ lásán o. Mi ì gbúdọ̀ wà nílé ọkọ lásán. Mi Mi ì gbúdọ̀ wà ní orílẹ̀-èdè tí mo wà yìí. Mi ì gbúdọ̀ wà lásán. Mi ì gbúdọ̀ tún jí mo tún lọ bí iṣẹ́ lásán pé kí ló tiẹ̀ lọ bí iṣẹ́ fún? O kàn ń lọ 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 láti yọ yìí. Mọ́tò ò rà, ilé ò kọ́, ọmọ òbí o kàn wà ń bẹ̀ ni. Orúkọ Jésù sẹ́, Olúwa fi ayé mi dára. Àrà pẹ́tò lè àgàbà. Ìwọ ló ṣẹ̀dá mi o. Ìwọ ló ṣẹ̀dá mi o. Ìwọ lámọ̀ kòkò. Ìwọ ló máa mí. Fi ayé mi dára. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù, fi ayé mi dára rí láàrin ẹbí sẹ́ẹ̀. Ọba Ọlọ́run, porúkọ Jésù. Mikalia usaka falia bèdódìkì prodagaba. Porúkọ Jésù sẹ́, Olúwa lónìí, Olúwa fi ayé mi dára. Ó yá, porúkọ Jésù dáadáa. Olúwa fi ayé mi dára. Porúkọ Jésù dáadáa. Olúwa fi iṣẹ́ mi dára. Porúkọ Jésù dáadáa. Olúwa fi ayé ọmọ mi dára. Porúkọ Jésù. Olúwa fi mi dára rere lónìí láàrin ẹbí sẹ́. Olúwa fi mi dára láàrin ọ̀rẹ́ sẹ́. Olúwa fi mi dára ní orúkọ Jésù. Olúwa fi mi dára. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ayé mi dára. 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 Olúwa fi ọ̀nà mi dára. Olúwa fi iṣẹ́ mi dára. Olúwa fi ayé mi dára ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Olúwa fi mí dára. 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 Olúwa fi mí dára ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àníṣe àwọn Ọlọ́run, gbàdúrà bí kọ́lọ́run kò fi ọ́ dára. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbanigbani tètè gbani là o. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbani là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani tètè gbani là o. Jésù mo dé. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbani là o. Bàbá o. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ṣẹ̀bẹ́ni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ó yá o, gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani tètè gbà mí là o. Ó yá, ó yá o, gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Bàbá o, gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá, ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá o, ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá o, gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani Jésù jàre, ó yá, gbàdúrà. Bàbá o, gbanigbani Jésù jàre gbà mí o. Ó yá, gbanigbani sẹ́, Jésù jàre gbà mí o. Bàbá, gbanigbani Jésù jàre gbà mí o. Ó yá sẹ́, gbanigbani sẹ́, Jésù jàre, ó yá, gbàdúrà. Àkáyàbà, gbanigbani Jésù jàre gbà mí o. Ó yá, gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbàdúrà. Gbanigbani sẹ́, Jésù jàre gbà mí o. Bàbá, gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani Jésù jàre gbà mí o. Bẹ́ẹ̀ kó gbàdúrà, bẹ́ẹ̀ kó fi tara gbàdúrà. Good morning, sir. Bẹ́ẹ̀ kó fi tara gbàdúrà. Ìgbà tó bá sọ fún Ọlọ́run pé kí Jésù gbẹ ẹ́, tó wá dàbẹ́ bí nǹkan kan ò ṣẹlẹ̀, oníkọ́ Ọlọ́run gbẹ ẹ́, ó wá síwájú Ọlọ́run, oníkọ́ Ọlọ́run kó tú ẹ lẹ̀, ó dẹ́ pé tó wá kọjá lọ, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ìyẹn wá dá mi lóhùn, níbo ló èèyàn tó wá fẹ́ lọ?
Ìgbà tó bá wà níwájú Ọlọ́run, Ọlọ́run tó ṣẹ̀dá rẹ, tó dá ọ sí, tó dá ayé, tó dá àwọn ayé, tó sọ pé o jí láàárọ̀ kùtùkùtù pé ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ òṣì, ẹ gbà mí lọ́wọ́ ìtìjú. Tó ní kó wá, kó ní kó máa lọ bẹ́ẹ̀, máa lọ bẹ́ẹ̀, máa lọ bẹ́ẹ̀. Èmi mọ̀ pé Ọlọ́run ò lè jẹ́ kí ìyà jẹ ọ́. Kò fẹ́ ọ fún ìyà o. Má rò pé Ọlọ́run pé inú Ọlọ́run like ìyà tí mo wà. Ẹ o, èmi mọ̀ pé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kí tó gbé, ẹni kì í sùn rárá, bọ̀dà tí lẹ́gbógun gbàgbọ́rọ̀ ṣùdẹ̀, ó máa pé Jésù yóò gbà mí. Nǹkan tó fẹ́ rí lónìí nìyẹn. Ó máa pé Jésù yóò gbà mí. Ó yá, dìde Ọlọ́run. Ó máa pé Jésù yóò gbà mí. Ai màkàrí àbàsúdàbà. Mo máa ó pé Jésù yóò gbà mí. Mo máa pé Jésù yóò gbà mí. Mo máa pé Jésù yóò gbà mí. Mo máa pé Jésù yóò gbà mí. Lọ́wọ́ ìtìjú, lọ́wọ́ ẹ̀gànṣẹ́. Mo máa bàbá pé Jésù yóò gbà mí. Ìwọ tó ò tí ì jẹ́ lábùkún láàárọ̀ yìí, jẹ́ lábùkún kí kiri kó tọ̀ wá. Gbogbo àwọn tó ò tí jẹ́ lábùkún láàárọ̀ yìí, ẹ̀ mo ní kó pọ̀ ọmọnìkejì ẹ wọlé. Jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Lórúkọ Jésù, yóò dáa fún ẹ. Ire rẹ yóò wà. Mo nígbà tí ìyẹn bá wá síwájú Ọlọ́run, tó wá síwájú Ọlọ́run yìí, wá rí pé kíyàn tó wá mú kó tó wá mú fún wájú ẹ̀ pé máa lọ, kò sí kan tí mo lè ṣe fún ẹ. Ah, níbo lolú ẹ̀ tún fẹ́ lọ? Bus stop rè, bus stop rè. Níbo lolú ẹ̀ tún fẹ́ lọ gbà tí wọ́n bá ti dọ́dọ̀ Ọlọ́run, tó lọ sọ pé máa lọ, máa lọ, kí mo wá fẹ́ ṣe, kí mo tún fẹ́ ṣe fún ẹ báyìí? Máa lọ. Tẹ̀lú tẹ níbo lèèyàn tí wàá wò ó ẹ pé níbo ló ti ẹ, àbí tó bá ti mọ̀ pé bus stop rẹ nìkan ló kù nìyẹn. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ kíákíá pé bus stop rẹ rèé, kí ìyanu ẹ lè ṣẹlẹ̀ kíákíá. Bí tètè mọ̀ kíákíá báyìí o pé bus stop rẹ rèé, pé o ti dé bus stop. Olúwa, mo ti dé bus stop mi, mo ti dé bẹ̀. Àmì yẹ bus stop mo wà yìí, wájú Ọlọ́run, bus stop mi rèé. Kò síbi tí ń lọ mọ́. Tó o bá gbà mí, ta ló fẹ́ gbà mí? Tí wọ́n Ọlọ́run ò bá mú àìgàn yìí àti ìtìjú ìkú lórí ayé mi, ta ló wá fẹ́ mú? Tí ìwọ Ọlọ́run ò bá ṣe léè fún mi, ta ló tó wá fẹ́ ṣe é? Mo ti dọ́dọ̀ ìwọ Ọlọ́run. Mo ti dọ́dọ̀ ìwọ Ọlọ́run. Ó porúkọ Jésù, ìtìjú tó lé mi ní àárọ̀ iwájúwájú ìwọ Ọlọ́run, Olúwa, gbà mí lọ́wọ́ rẹ̀. Àìrọ́mọ bí mi ò, àìrọ́kọ mi, àìríṣẹ́ ṣe, àìróhun ìyanu tó lé mi wá, má jẹ́ ń lọ bẹ́ẹ̀. Ó nígbà ayé rẹ̀, ó ní òru àìsàn wọn náà wá, ó ní ṣùgbọ́n wọ́n fi ayọ̀ lọlé. Mi ì gbúdọ̀ jí lásán. Mẹ́wàá gbárùkọ Jésù, ohun tó lé mi wájú ìwọ Ọlọ́run o, ó yá, tú ẹṣẹ àtúnṣe mi, má jẹ́ ń jáde bẹ́ẹ̀. Ó tún wò mìíràn, má jẹ́ ń lọ. Olúwa, má jẹ́ ń lọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí, má jẹ́ ń lọ bí mo ṣe wá. Mandi dali Abu Sakaria, bẹ́ẹ̀ kó porúkọ Jésù, mo fẹ́ kó gbàdúrà sẹ́. Ẹ̀yin ọgbọ́n àrùn o, ó yẹ gbà mí. Máa fà dàgàbà. Ẹ kó porúkọ Jésù, ẹ gbà mí, ẹ gbà mí tọmọtọmọ. Mẹ́kẹ́ gba ayé mi lọ́wọ́ ìyàsẹ́. Ojú ò gbúdọ̀ tì mí, ẹ̀gàn mi ò kó tàlẹ́ àrà, ayé ò gbúdọ̀ sí ẹ̀yẹ́ mi. Fẹ́ kí ìyípadà lákọ́ bá ayé mi, fẹ́ kí ohun ògo kó farahàn lórí ayé mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí.
Orúkọ Jésù, mi gbúdọ̀ lọ báyìí. Ah! Ní orúkọ Olúwa, má wò mí ràn kí ìyà jẹ mí. Màtátà taliaba màsótó toliaba. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ, má gba ọ̀tá láyè kó ṣe yẹ̀yẹ́ mi. Ọmọ Ọlọ́run, sọ fún Ọlọ́run, Olúwa, má wò mí ràn, má jẹ́ ń lọ bí mo ṣe wá. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, má jẹ́ ń lọ bí mo ṣe wá. Ọ̀rọ̀ ayé mi fẹ́ ìdásí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ mi ń fẹ́ ìdásí. Ọmọ Ọlọ́run, gbàdúrà, mo fẹ́ kó gbàmú láṣọ lónìí. Masaka piladaba masoto toliaba. Fẹ́ kó gba Ọlọ́run mú. Masike tẹ̀gàbọ̀. Fẹ́ kó gbàmú, fẹ́ kó faraya, fẹ́ kó ṣí ọkàn rẹ pàmì tó wà yẹn, fẹ́ kó ṣí ọkàn rẹ payá. Olúwa, níbo ló fẹ́ kí n lọ? Tó o bá ṣe fún mi, ta ló tún fẹ́ ṣe? Tó o bá dá mi lóhùn, ta ló fẹ́ dá mi lóhùn? Tó o bá mú ẹ̀gàn mi àti àbùkù mi kúrò, ta ló fẹ́ mú kúrò? Tó o bá dó òṣì dúró nú ayé mi o, ta ló fẹ́ dá dúró? Ó yá, Ọlọ́run, mo ti dé o. Masagaba, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Orúkọ Jésù. Ó yẹ gbà. Masakataga, ẹ gbọ̀n yà lára mi sẹ́ ní orúkọ Jésù. Ó yẹ mú òṣì kúrò. Ó yẹ mú ẹ̀gàn yìí kúrò. Ẹ mú ọwọ́ àṣetì kúrò. Ọlọ́run, gbàdúrà. Mo fẹ́ kó porúkọ Jésù níbi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ayé mi. Màkàlì ṣáìdà. Ó yá, ó yá. Ó yẹ mú ọwọ́ àbùkù kúrò lórí ayé mi. Ó yẹ mú ọwọ́ ẹ̀gàn kúrò lórí ayé mi. Ó yẹ mú ọwọ́ àṣetì kúrò lórí ayé àwọn èèyàn yìí. Ó yẹ, Ọlọ́run, gbàdúrà. Ọlọ́run ni mo fẹ́ kí n tó lọ. Ọlọ́run ni mo fẹ́ kí n tó lọ. Níbo ló fẹ́ kí n tó lọ? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run, gbàdúrà sẹ́. Yàkàlì àbọ̀ ṣáìdà. Sọ fún Ọlọ́run, ìyà ìpọ̀jù, ìtìjú ìtógẹ́nu ayé mi. Màtálíàbà, àní kò gbàdúrà. Ẹ̀gàn ìpọ̀jù, ìtìjú ìtógẹ́ lórí ayé àwọn ọmọ mi. Ó yá, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Láàárọ̀ yìí mo wá síwájú ìwọ Ọlọ́run. Má jẹ́ ń lọ bẹ́ẹ̀, má jẹ́ ń lọ bẹ́ẹ̀, má jẹ́ ń lọ bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá múra rárá, 15 minutes máa ṣe orí ọ̀fẹ́. In 15 minutes nísìnyí, bó ṣe ń kó panké yẹn, máa gbàdúrà kó máa kó panké rẹ lọ. Òun mọ̀ bóun lọ bí iṣẹ́ ni a máa fọwọ́ kan gbé mi ju fóònù yẹn wọ́n gbọ́. Orúkọ Jésù sẹ́, àníṣẹ́ Ọlọ́run sẹ́, àní kò gbọ̀nyà lára mi. Ìtìjú ìpọ̀, má jẹ́, má jẹ́, má jẹ́ n tó lọ. Ṣé ó tún sọ kí n máa lọ báyìí? Ah, ai Messiah, ṣé ó tún sọ fún mi láàárọ̀ ẹ̀ pé kí n máa lọ? Olúwa, dá mi lóhùn sẹ́. Àbí tó o bá sọ ọ, àbí tó o bá mọ pé ohun tó yẹ kó o ti ní o, àbí tó o bá mọ ohun tó yẹ kó o ti gbà láyé, àbí tó o bá mọ ibi tó yẹ kó o ti dé. Àní porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ má jẹ́ ń lọ lásán bí mo ṣe wá ní àárọ̀ yẹn. Gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, lórúkọ Jésù, ẹ ṣe tèmi sẹ́. Ah, iná ń dàlá kà fàdà. Àní porúkọ Jésù, ó yẹ dá sí ọ̀rọ̀ ayé mi. Kí lọ́rọ́, kí ìwọ Ọlọ́run yìí, kí ló lè fún ìwọ Ọlọ́run láti ṣe fún mi? Ọmọ Ọlọ́run, bá Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí. Àṣé ọkọ ló nira ní tí ìwọ Ọlọ́run ò lè fún mi? Àbí ọmọ ni mi ò lè jẹ́ kí n bí? Ó sọ fún Sarah ló lárúgbó ọjọ́ rẹ̀, màmá arúgbó ojú gbẹ́mọlé lọ́wọ́ màgádì bàkàtà yàrá. Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù sẹ́. Àníṣe Olúwa, dá ayé mi lóhùn kó ṣàánú fún mi. Olúwa, dá mi lóhùn kó gbọ̀n yànú lára mi sẹ́. Ǹdàlàbà kó tó yá. Ọ̀rọ̀ ìtìjú ayé mi tó gẹ́ o. Ohun tí ayé ti sọ, ohun tí ayé ti wí lórí ọ̀rọ̀ mi, lórúkọ Jésù, ó dákẹ́ jẹ́. Olúwa, má jẹ́ ń lọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Kí ló ní? Kí ló nínú ilé? Kí ni ìwọ Ọlọ́run ò ní? Kí ni mo sọ? Kí ni mo béèrè níwájú ìwọ Ọlọ́run láàárọ̀ yìí tó o fẹ́ sọ pé ò ní? Tó fẹ́ sọ pé ìwọ Ọlọ́run ò ní? Má wò mí ràn kí ìyà jẹ mí sẹ́. Ní orúkọ, àní kó gbàdúrà, o tún, àní kó gbàdúrà sẹ́. Kí lọ́lọ́run ò ní lọ́wọ́ tó béèrè láàárọ̀ yìí tí ò lè fún ẹ?
Gbogbo èèyàn ké pe Jésù mi tẹ wà yẹn sẹ́. Àníṣẹ́, kí ló wá níwájú Ọlọ́run? Kí ló ń sọ níwájú Ọlọ́run látijọ́ yìí tí Ọlọ́run ò lè ṣe fún ẹ? Màyága bàbá kàpìyà. Àní gbàdúrà, Olúwa dá mi lóhùn, Olúwa dá mi lóhùn sẹ́. Àwọn èèyàn yìí, Olúwa dá wọn lóhùn. Àní porúkọ Jésù, àní porúkọ Jésù, àní porúkọ Jésù, porúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa, bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí o. Óyá, bàbá fà mí mára. Óyá sẹ́, bàbá fà mí mára o. Óyá sẹ́ o, lórúkọ Jésù, bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí. Óyá, bàbá fà mí mára, má jẹ́. Óyá sẹ́, bàbá fà mí mára o, má jẹ́. Óyá, gbàdúrà lórúkọ Jésù, bàbá fà mí mára, má jẹ́. Óyá sẹ́, bàbá fà mí mára o, má jẹ́. Ayé ń béèrè sẹ́ o, bàbá fà mí mára, má jẹ́. Wọ́n retí o, wọ́n retí ògo, bàbá fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o. Ayé, bàbá fà mí mára, má jẹ́. Ó yá sẹ́ o, bàbá fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o. Ó bàbá fà mí mára.
Bàbá fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o.
Ó yá, bàbá fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o.
Àní porúkọ Jésù. Àṣírí ọ̀fẹ́ láìpẹ́ yìí o. Àníṣe, Olúwa, jẹ́ kí detí sí ohun ẹ̀bẹ̀ mi, kó fi àánú mú lé mi lọ́wọ́. Ẹ má jẹ́ kí n tó báyìí lọ mọ́. Ọdún náà wá dà tí màá dọlọ́mọ? Ọdún wo la dà? Tó o bá fún mi léyìí, ta ló lè mú ọ sí? Tó o bá fún mi ní èní yìí, ta ló fẹ́ mú ọ? Rántí pé kò sẹ́ni tó lè mú ọ o. Ẹni tó bá kó òun máa mú ọ, rántí pé ó sọ pé ó ṣe mọ́ṣẹ́, ó lọ wówó ni, ó lọ wówó. Ọlọ́run, kí ló ń dí ayé mi lọ́wọ́? Ọlọ́run, jọ̀ọ́, mú agbára rẹ fún mi ní rí ayé mi lónìí. Ìgbà wọn fẹ́ gbádùn ẹ? Ìgbà wọn fẹ́ jẹ mùdùnmúdùn tí ń bẹnu ọ̀rọ̀ rẹ sẹ́? Ìgbà wo ni Olódùmarè? Ìgbà wo ni ọba tí ń gbọ́ àdúrà? Ọba tó ní kí n sọ, olówó gbọ́, olówó fún ohun tí mi kò mọ̀ mí, olówó ṣe ohun tuntun kan nísinsìnyí, èyí tí ó wù jáde tí gbogbo ojú ó sì rí. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, olówó ṣe ohun tuntun kan nísinsìnyí, èyí tí gbogbo ojú ó sì rí. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù sẹ́, olówó ṣe ohun tuntun kan, èyí tí ó wù jáde nísinsìnyí, èyí tí gbogbo ojú yóò sì rí. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, ṣe ohun tuntun
ayé mi Jésù o, ohun tuntun láyé mi Jésù. Mo ní ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Ṣohun tuntun nínú ilé mi Jésù. Ṣohun tuntun láyé mi Jésù. Mo ní ṣohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ.
Èèyàn kan, Olúwa ní kí n sọ fún pé lónìí òun á ṣe ìyanu ayé ẹ. Wọ́n ti sa ayé ẹ dà àkísà. Ẹnìkan wà nínú àdé ohun tí mo gbọ́ nìyẹn pé wọ́n ti sọ ayé rẹ di àkísà. Ta ló mú àkísà? Kàn fi àkísà torí tébù, wọ́n á gbà dànù ni. Kò kọ́mọ kékeré fi àkísà ṣeré, wọ́n gbà ọmọ ìgbà lọ́dúgbò. Àkísà ẹlẹ́lẹ̀ ni. Èèyàn kan agbá tó sọ ayé rẹ di àkísà, èyí tó sọ ọ́ di àkísà. Ohun tí mo gbọ́ ni mò ń sọ fún ẹ yẹn o, pé wọ́n ti sọ ayé rẹ di àkísà. Ṣùgbọ́n ẹni tó ń sọ láàkísà di aláṣọ láyé, ọ̀dọ̀ rẹ̀ ló wà. Ọba tí ń sọ olórí burúkú lórí ire, ẹni tó nípa ayé rẹ̀ ti bàjẹ́.
Ẹni tó ní kó ti tán fún láyé, iwájú ẹni tó ń sọ orí rẹ̀ di rere ló wà. Gbogbo agbára tó sọ ayé rẹ̀ di àkísà, gbogbo èèyàn tó ní pé ẹni ilẹ̀ẹ́lẹ̀ ní ọ̀sẹ̀, ní orúkọ Jésù, nípa agbára àṣẹ Ọlọ́run alààyè, Ọlọ́run kó gbé ọ dìde. Ọba tí ń dá aṣọ ró ní láyé, kó daṣọ ró ọ. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìwọ èèyàn yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Ní orúkọ Jésù, agbára tó sọ ayé rẹ di àkísà, ní orúkọ Jésù, mídà áfàdàyà, májẹ̀mú náà èyí tó sọ ayé rẹ di àkísà, tó fi jẹ́ ní iyì, tó fi jẹ́ ní ẹ̀yẹ láàrin àwùjọ, ní orúkọ Jésù, tó fi jẹ́ ní táyé ràn lọ́wọ́, ní orúkọ Jésù lónìí, agbára náà kó bàjẹ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, mo ní kó dènìyàn. Ní orúkọ Jésù, kó dènìyàn. Orúkọ Jésù, kó dènìyàn. Agbára tó sọ ayé rẹ di àkísà, agbára tó nípa ẹni lẹ̀lẹ́ ni ó, ní orúkọ agbára tó ní òye òye fún ohun rere, agbára tó ní pé òye fún ohun rere, agbára tó ní pé ọmọ rẹ òye fún ohun rere, agbára tó ní ìrìn àjò rẹ òye fún ohun rere, ní orúkọ gbogbo ohun náà, gbogbo májẹ̀mú náà, gbogbo ọwọ́ náà, ní orúkọ Jésù lónìí, ọwọ́ náà kó bàjẹ́. Mo ka wúlà bá di àdàkà fàdà. Mo pẹ̀yìn ogun ọ̀run o, làṣàtà tàlíàbà. Mo pẹ̀yìn ogun ọ̀run lọ́wọ́lọ́wọ́ sí ayé àwọn èèyàn yìí. Mo pẹ̀yìn ogun ọ̀run sẹ́ ní orúkọ sí ìdáwọ́lé àwọn èèyàn yìí. Wọ́n gbúdọ̀ lọ lásán o. Ní orúkọ Jésù, àwọn èèyàn yìí wọ́n gbúdọ̀ lọ lásán. Àwọn èèyàn yìí, mo ní wọn gbúdọ̀ lọ lásán. Mo ní àwọn èèyàn yìí ní àárọ̀ kùtùkùtù àyí, mo ní àwọn èèyàn yìí níwájú Ọlọ́run tí wọ́n ń ṣàn lọ́wọ́ rẹ̀, ọba onímọ̀ gbogbo lọ́wọ́, ọba tó lóun lódù lódù, ọba tó rẹ̀ pọ̀ lọ́wọ́ rẹ̀, ó yá yàndáre fún wa, ó yá gba tiẹ̀ ní orúkọ Jésù. Ọmọ ló wá wá, ó yá kó gbà. Ọkọ ló wá wá láàárọ̀ yìí, ó yá kó gbà. Iṣẹ́ gidi ló wá wá, mo ní kó gbà. Ìwé ìgbélú rẹ̀ ló wá wá, mo ní kó gbà. Ó wáyọ̀ ló wá, ìwòsàn ló wá wá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní ohun tó wá wá síwájú Ọlọ́run lónìí, mo ní kí ogun ọ̀run kó múlẹ̀ ọlọ́wọ́, ó yá kó rí gbà, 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 ó yá gbà. Áńgẹ́lì tí ń péré kó pín kàn ọ́ ní orúkọ Jésù. Mo ní áńgẹ́lì tí ń pín ire, mo ní kó pín kàn ọ́. Áńgẹ́lì tí ń pín ire, ní orúkọ Jésù, mo ní kó pín kọ ayé rẹ. Áńgẹ́lì tí ń pín ire, mìíyàn àdíyàgàfà wà ìlà pàlúdàgàfà, àkókò rẹ tó. Mo ní áńgẹ́lì tí ń pín ire ní orúkọ Jésù, áńgẹ́lì tí ń mú ìròyìn ayọ̀ wá ní orúkọ Jésù, mo ní kó mú kó ọ, mo ní kó wá orí o, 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 mo ní kó wá orí o. Áńgẹ́lì tí ń péré ní orúkọ Jésù, mo ní kó wá orí. Áńgẹ́lì tí ń péré, mo ní kó wá, mo ní kó wá orí, mo ní kó fún ọ ní tiẹ̀. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Mo ní kó gbà tiẹ̀, mo ní kó gbà tiẹ̀ lórílẹ̀‐èdè yẹn, mo ní kó gbà tiẹ̀ nínú ẹbí sẹ́, mo ní kó gbà tiẹ̀ nílé ọkọ yẹn, mo ní kó gbà tiẹ̀ nílé ìyàwó yẹn, mo ní kó gbà tiẹ̀ ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yẹn, mo ní kó gbà tiẹ̀. Áńgẹ́lì tí ń pín, ó ti pín kan àwọn kan rí wáyé alfagada maori gabiada, mo ló ti pín kó àwọn kan rí láyé. Mo ní áńgẹ́lì tí ń pín ire ní orúkọ Jésù, mo ní kó fi tiẹ̀ lé ọ lọ́wọ́, mo ní kó gbà tiẹ̀ sẹ́. Gbogbo agbára tí ń jagbà lọ́wọ́ rẹ, gbogbo agbára tí ń jigbé lọ́wọ́ rẹ, agbára náà kó bàjẹ́, kó bàjẹ́. Mo ní kó bàjẹ́, mo ní kó bàjẹ́, mo ní kó bàjẹ́, mo ní kó bàjẹ́. Mo gbàdúrà, ayé rẹ kó fọhùn. Ó yá, ó yá, gbogbo yẹn sọ bẹ́ẹ̀, ayé mi fọhùn ní orúkọ Jésù. Bàgádà bàgádà bùdà, mo gbàdúrà, ayé rẹ kó fọhùn. Èèyàn kẹ́, mo gbàdúrà fún ẹ lọ́wọ́, ayé rẹ kó fọhùn jáde. Gbogbo agbára tó sọ ayé rẹ ló di ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ iṣẹ́ rẹ ló di ní orúkọ Jésù, agbára tó sọ ìrìnàjò rẹ ló di ní orúkọ Jésù, agbára tó sọ ayé àwọn ọmọ rẹ ló di ní orúkọ Jésù, ayé rẹ fọhùn jáde, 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 fọhùn jáde lórílẹ̀‐èdè yẹn, fọhùn jáde Ó yá, fọhùn jáde. Ó yá, fọhùn jáde. Mo gbàdúrà fún ọ láàárọ̀ yìí ní orúkọ Jésù. Mo ní kí ayé rẹ kó fọhùn jáde ní orúkọ Jésù. Ó yá, fọhùn jáde sẹ́. Mo ní kó fọhùn jáde lórí ọmọ, fọhùn jáde ní orúkọ Jésù. Mo ní kó fọhùn jáde, ayé rẹ kó fọhùn jáde, iṣẹ́ rẹ kó fọhùn jáde, ìdáwọ́ rẹ kó fọhùn jáde ní orúkọ Jésù. Láàrin ẹbí, kó fọhùn jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi
Olúwa wa. Mo gbàdúrà látòní lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti dí ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Ẹjọ́ sọ̀rọ̀, á ní kí ló fẹ́ sọ ń bí? Kí ló fẹ́ dá sí ń bí? O wà lórílẹ̀‐èdè, o lè sọ̀rọ̀. Ó níbi tó o lè dé. Ẹ má jẹ́ ń lọ bẹ̀ o, ẹ má jẹ́ kí n lọ bẹ̀ yẹn o. Ẹ o wà ní ọkọ, wọ́n máa sọ̀rọ̀ àdákẹ́ ni. Lórúkọ ẹ tó ẹ agbára tó sọ ọ́ dòdì láàrin ọ̀rẹ́, nínú ìjọ Ọlọ́run, lẹ́nu iṣẹ́, tó òjò lè sọ̀rọ̀, lórúkọ Jésù, agbára náà kó bàjẹ́ látòlú, kó ọ̀rọ̀ kó jágara lẹ́nu rẹ̀ jáde. Ó yá, fọhùn, fọhùn, fọhùn látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo fẹ́ kó kọrin yẹn. Mo ríre, mo ríre, mo ráàánú gbà sẹ́ o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo fẹ́ kó kọrin yẹn sẹ́. Mo ríre, mo ríre, mo ríre gbà sẹ́ o, mo ní Olúwa ṣe mí lóore. Mo ríre gbà o. Ẹnìkan náà ju ògo rẹ̀ sínú kànga. Ọwọ́ Ọlọ́run ń wá, ó mú kinní yẹn jáde nínú kànga yìí. Mo ríre, mo ríre, mo ráàánú gbàṣẹ́ o, bàbá, ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ráàánú gbàṣẹ́ o, Olódùmarè, ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ríre gbàṣẹ́ o, Olúwa ṣe mí lóore ṣẹ́ o. Mo ríre gbà o. Níbi tó yẹ fẹ́ kó kí hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Sọ ìṣẹ́gun mi dájú. Sọ bẹ́ẹ̀, ìṣẹ́gun mi dájú lórúkọ Jésù. Ìṣẹ́gun mi dájú. Ní ìgbà kẹta, lórúkọ Jésù, ìṣẹ́gun mi dájú. Ní ìgbà kẹrin sẹ́ẹ̀, ìṣẹ́gun mi dájú. Ní ìgbà karùn-ún, lórúkọ Jésù, ìṣẹ́gun mi dájú. Ní ìgbà kẹfà, lórúkọ Jésù, ìṣẹ́gun mi dájú. Ní ìgbà keje, ìṣẹ́gun mi dájú. Yóò dáa fún ọ. Agbọ́ Ọlọ́run yí ọ ká. Ẹ̀yin tẹ́ share fídíò yẹn, ẹ kéré sí nọ́mbà ẹ̀ tí mò ń wò yẹn. Mo wo nọ́mbà yẹn tẹ́ share, ṣùgbọ́n mo wá gbàdúrà fún ẹ̀yin tẹ́ share yẹn lórúkọ Jésù. Afẹ́fẹ́ kì í fẹ́ kó má kangi oko. Lórúkọ Jésù, tó òun bá ràn, ògo rẹ̀ ló fi ràn. Tó òṣùpá bá jáde, ògo rẹ̀ ló fi jáde. Lórúkọ Jésù, torí pé ẹ gbọ́ràn, torí pé ẹ ṣe, lórúkọ Jésù, ìyanu ṣẹ lórí ayé yín. Lórúkọ Jésù, ẹ ní wá lásán. Lórúkọ Jésù, ìyanu ṣẹ lórí ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo èèyàn tí ń bẹ náà dá yìí, ire kó jọ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kíákíá, jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní aago 11, aago 11 lédè òyìnbó lénìí, àti aago 9 lálẹ́, èyí tó ṣe aago 2, aago 9 Àti aago 9 yẹn jẹ́ aago 2 òru tiyín ni o. So ètò pé ní ọ̀la náà, mọ̀ pé most àwa tá wà ní kíní àárọ̀ ni ní Saturday is 2 p.m. Gbogbo ẹ̀yin tí wà Nàìjíríà, Saturday 2 p.m., 2 p.m. ní lọ́la, 2 p.m. Ẹ̀yin tí wà ní London yẹn àti Nàìjíríà, 2 p.m. ní lágbára Ọlọ́run, 2 p.m. lọ́la ní àdúrà yẹn, ní èyí tó jẹ́ aago 9 bí kọ́lẹ̀ o, 2 p.m. lọ́sàn-án ni èyí tó jẹ́. Ẹ̀yin tẹ́lẹ̀ wà àwọn tá wà ní London yẹn, àwọn tó wà ní East London àti balagbá Ọlọ́run máa fún nọ́mbà tá a lè pè. Àbí àmì ìmọ̀ bẹ̀rẹ̀ dáadáa pé East London àti East London àbí West London ni ìkan ṣáà East, ìkan West. So màá fún wa ní nọ́mbà tá a lè pè láti make arrangement. I told you that tí mo sọ pé èèyàn márùn lóòótọ́, ṣùgbọ́n if you can come to the place, that would be more better. And you sọ pé bóyá tí oore ọ̀fẹ́ bá wà, pé tọ́lọ́run tí oore ọ̀fẹ́ bá wà, you sọ pé I cannot pray with you, even though tí mo tiẹ̀ nípàdé pẹ̀lú àwọn èèyàn, tí oore ọ̀fẹ́ yẹn bá wà. So gbogbo ẹ̀yin tí wà London yẹn, mo fẹ́ kẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ láti ṣiṣẹ́ yìí. It don't have to be a big thing, just a little thing, and come together, just pray that, find that time just to pray together. Wọ́n pé ìyanu wá sì ṣẹlẹ̀, ó sì ohun àmì, ohun àmì àtẹ̀lé ẹ̀, ohun àmì, ohun àmì ńlá á bá ọ. Ohun tí mo nígbàgbọ́ nìyẹn o. Ohun àmì, Ọlọ́run ó fún ọ ní ohun àmì. Bẹ́ẹ̀ ìyanu á sì ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Canada náà, ẹ̀yin tẹ́ wà ní àdúrà yìí, ẹ bẹ̀rẹ̀ sí ṣe come together by God's grace to just to pray. That's the main work of God. I just want to fulfill God's purpose. Ìdí tí mo fi ń ṣe yìí, bí ẹ ṣe jókòó bí tẹ́ wà, I want to fulfill God's purpose. That's the main purpose itself. Go into the world and preach the gospel. Hallelujah. Ẹ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, agbára àjíǹde kó wọnú omi lọ. Tó o bá ti mú lórúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀. Kó kọjá lọ sínú àgọ́ ara rẹ, orísun àìsàn yẹn kó gbẹ dànù. Kó kọjá lọ sínú àgọ́ ara rẹ, orísun àìsàn yẹn kó gbẹ dànù. Omi yẹn tó bá ti mú, kó kọjá lọ sínú àgọ́ ara rẹ, orísun àìsàn yẹn kó gbẹ dànù. Omi yẹn tó bá ti mú, kó kọjá lọ sínú àgọ́ ara rẹ lórúkọ Jésù, orísun àìsàn yẹn kó gbẹ dànù. Orísun àìsàn yẹn kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù. Ìwọ bọ́ o, orí ìyanu. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. And if you have any information towards the land, you can call 240 240 593. For now, by God's grace, I'm going to give us a number to call, so you can talk to those that are there and you can put things together. But you can still call me 240 so 593 2570. By tomorrow, we're going to have the number that you can call, that you can talk, and you can make things. And those, whether you're in West, is it Manchester or whatever, anywhere, just know you anywhere. I'll be there by God's grace. God bless you. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ìyanu lolúwa. Ó fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá jọ̀dá lójú. Èmi náà wá ń ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà. Torí Jésù ṣèyanu láyé mi. Ìyanu wo, ìyanu lolúwa. Ó fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá jọ̀dá lójú. Èmi náà wá ń ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà. Torí Jésù ṣe ìyanu láyé mi.
Èdùmàrè ó dánsákì rẹ̀. Èdùmàrè ó dánsákì rẹ̀. Ọba mímọ́ mímọ́ ó dánsákì rẹ̀. Èdùmàrè ó dánsákì rẹ̀. Orí títí ajípọ̀jọ́ La gbádé fún, ìwọ la gbóṣùbà fún. Olórí ayé wa, a mọ̀ pé wọn ló lè bá wa ṣe. Torí náà la ṣe kórè wa wá tọ̀ ọ́ wá. Ọba mímọ́ tó ń jẹ mímọ́.